Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ajá tá a bá jọ dáwó rà, ajá wa là á pè é. Ìwọ̀ tá a bá jìjọ dáwó yá, irun àmọ́ kún mọ́ wọn lórí ni. Ohun tí ń bẹ ńlẹ̀ yìí tèmi ni, gédéǹgbé ló yàtọ̀ sóhun tí ń jẹ́ ti gbogbo wa. Ẹni tí ò lóúnjẹ tara rẹ̀ kì í yó. Bẹ́ẹ̀bógun àjọ ní ń bẹ lára ogun tí ń jọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni a kì í jẹ́ akérèmọdò lórí nǹkan ẹni àlàyé ló bá dé. Ilẹ̀ tí ò gbòbì tí ò gbà kòkò yóò gbèmí ni mo ní nǹkan mi. Alágbàro tí ń bọ́mọ abà ṣèpàdé àti mówó délé irú wọn yóò dọwọ́ Elédùmarè lókè. Ayin tá a bá dá wèrè dá òkú ìyá ẹ̀, alákọ̀rí lè sún jẹ́ kílé ọjọ́ kejì ò tó mọ́. Ìdí abásìrè tẹ́ ẹ fi ń rí wa táwa ń pariwo sétí ìjọba ní kíkankíkan. Àwa la mọ̀ ìyà tí ń kojú aráàlú, àwa sì la gbẹnusọ fún ohun tí ń jẹ́ gbogbo ọmọ Yorùbá àtàtà. Mẹbí torí káyé ó lè gbẹdẹmukẹ́, oníkálukú wa ó lè fẹ̀dọ̀ lórí òróòro. Láfiláwọ̀ òfẹ́ Goodluck Jonathan lórí àlééfà ń jọ́sí. Ìgbésẹ̀ tá a gbé lọ́jọ́ ọjọ́ kan ọ̀hún sóhun sá ló sọ wá dẹgbẹ́ àtọrọ jẹ. Ẹ wo ohun gbogbo bó ti ṣe polúkúrúmuṣu. Ṣé bàbá gorí àlééfà lóhun tí ń jórílẹ̀-èdè bá fọ́ lójú tán? Tinubu wọlé agbára gbogbo ìlú sójòjò. Ẹ̀yin olólùfẹ́ mi Àjànàkú Akéwì, àǹfààní ńlá kan ni mo mú tọ̀ yín wá. Ẹ kúkú ti mọ̀ pórúkọ tèmi la mọ̀ sí pèmí síre. Tí mo bá ti róhun tó lè ṣe yín láǹfààní lọ́gán ni wọ́n mú wá sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ àtàtà. Sunny Bright Palm Oil Mill Investment. Ilé-iṣẹ́ ńlá kan tí wọ́n ti ń ṣòwò epo jèrè. Àtàwọn onílé-iṣẹ́ ńlá pẹ̀láwọn olówó kéékèèké tó ti darapọ̀ mọ́ wa ni wọ́n ti rí tajé ṣe tí wọ́n sì ti jèrè tabua. Ọ̀kan lára àwọn admin ilé-iṣẹ́ Sunny Bright Palm Oil Mill Investment Sálẹ̀mí Àjànàkú wọ́n tó gbójúlé. Mo fọlọ́ ń búra. Ogun alágàbàǹgebè ò sí nínú ọ̀rọ̀ tiwọn. Ó ti yẹ ẹ̀jẹ̀ adélé iṣẹ́ wọn. Ìrẹ́jẹ ò sí nínú ilé-iṣẹ́ Sunny Bright. Òye jẹ́ríkà epo tó o bá rà ṣáá lèrè tó gbà lẹ́yìn ètò. Àǹfààní ti wá sí sílẹ̀ fẹ́yìn ènìyàn láti bá wa dòwò pọ̀. Ẹ ra jẹ́ríkà epo kan pamọ́. Kẹ́ ẹ jèrè rẹpẹtẹ láàárín oṣù 6. Owó dé bámúbámú. Àtìrẹ́ni tó ra 50 gallons of oil tó jèrè mílíọ̀nù tó pọ̀. Ilé-iṣẹ́ tí wọ́n tó gbójúlé. Wọ́n sì gbòǹtẹ̀ ìjọba. Wọ́n lè bá yín tepo tẹ́ ẹ bá rà sákàtà wọn. Ẹ sì láǹfààní àti kó bẹ́ẹ̀ bá ti ṣe fẹ́ ní. Ilé-iṣẹ́ wọn ń bẹ lẹ́yìn Tìmádé Nàìjíríà Limited tí ń bẹ níta Ọ̀sà, Ondo Road, Ilé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ti yẹ ẹjẹ́ á lọ. Ẹjẹ́ á lọ bá wọn dòwò pọ̀ ńbẹ̀. 10,000 náírà lèrè gálọ̀n rọ́bà kan láàárín oṣù 6 péré. A ṣe pé ẹni tó bá láǹfààní àti rọgọ́rùn-ún gálọ̀n tàbí jù bẹ́ẹ̀ lọ, a ṣe pé wọ́n ti jẹ tẹ́tẹ́ oríire. Àtọ́jú owó àtèrè mímí kan ò lè mì wọ́n, wọ́n tó gbójúlé. Ẹ sá ti gbẹ̀rí èmi Àjànàkú jẹ́. Ká parọ́ tayé jẹ orúkọ tá a ní òsì ń bẹ̀. Bẹ́ẹ̀ bá délé iṣẹ́ wọn, gbogbo irinṣẹ́ tí wọ́n fi ń fọ epo, èyí tí wọ́n fi ń pẹ̀kùrọ̀, tó fi dórí odi ẹ̀yìn, oríṣiríṣi ni wọ́n wọ́n pọ̀ lọ bìbà. Àwọn òṣìṣẹ́ lé níríwó. Aláfẹ̀yìntì wọ́n pọ̀ káàkiri orígun mẹ́rin ìlú ọmọ aládé. Ṣé kí n má parọ́, wọn yapa. Ọkọ̀ ń bẹ fún wọn láti bá yín tepo káàkiri orílẹ̀-èdè Nàìjà. Ẹ sá ti lọ, ẹ lọ járọ̀ Akéwì ń bẹ̀. Ẹ lè pe alákòóso àtolùdarí sórí nọ́mbà yìí o: 08068939415 tàbí 09067916503. Àmọ́ ẹ gbọ́ sétí o. Àǹfààní gálọ́ọ̀nù rírà, ìparí oṣù kejìlá ọdún tá a wà yìí ni ó parí. 2,000 náírà sí ní gálọ́ọ̀nù kọ̀ọ̀kan. Ìdí abá ni pé a kì í rí gálọ́ọ̀nù rà ní January pẹ̀lú àwọn oṣù tó kù níwájú. Bá ààrẹ ni ó fẹ́ ra tiẹ̀, kó pe olùdarí. Ṣé kí n má parọ́, òun gan ni ó padà gbé pè. Ẹ̀yin olólùfẹ́ Àjànàkú Akéwì, WhatsApp nọ́mbà tuntun tá a ṣe ń lò nìyí o. Bí sòkú àgbà, jingle, birthday dedication, ẹ lè gbá wa láago. Bí ṣe wedding anniversary lẹ́yìn sì fẹ́ pè wá sí, ó ti yá, ẹ lọ bá wa pàdé ńbẹ̀. +2349068201692. Lẹ́ẹ̀kan sí, +2349068201692. Àjànàkú Akéwì.
Wa ń kí ọ.
Àdúrà kọ́ lọ́rọ̀ orílẹ̀-èdè yìí kù, àtúntò tàbí ká pín. Ohun gbogbo ò sẹnure fáwọn mẹ̀kúnnù. Iná ti jó dórí kókó fún gbogbo wa. Ohun gbogbo ló gbówó lórí, àti jẹ ò bá rọrùn dé mọ́. Àti sunkún sunkún sunkún, ojú wa ti wó yọ gọbọi. Ẹ bá wa pa àwọn adarí kí wọ́n ó tún tò, tàbí kólúkálukú wa ó pín gàárì sí lókù. Ó ti yẹ sọ fún ààrẹ Bọ́lá Tinubu póun tí ń tẹ́ lọ́dún eégún o. Bó pẹ́ ó yá, bàbá yín sì ń bọ̀ wá ràkàrà jẹ̀kọ́. Ẹ̀yin aráàlú, ẹ lọ sí mẹ̀dọ̀, ẹ lọ mọ́kànbalẹ̀. Ogun ọ̀run ó sọ̀kalẹ̀ fọ́dún 4 aṣíwájú Ahmed ó tó kò. Akúkú ti mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ó lè níyín, bàrà ò níyín, a sì ti mọ̀ kó lè lẹ wá jà sóhun tó wá dára ni. Ẹ jalè jalè, ha, ẹ jalè jalè, ẹ kó gbogbo ẹrù nínú ilé tán, ẹ sì tún lọ tún páànù lókè. Ẹ tí ẹ bẹ̀rù, ẹ tí ẹ fòyà, ṣé bọ́dún 4 fẹ́ẹ̀ pé tá a tún máa rí yín. Gbogbo kọ̀rọ̀kọ́ńdú tọ́wọ́ ìjọba yín òde lẹ́tún máa yajú lédè tẹ́ ẹ bá gbèsè yín dé. Ọlọ́run ó dáa. Ilé tẹ́ ẹ tún páànù rẹ̀, tẹ́ ẹ bá padà dé lọ́dún 4 míì, ṣé ẹ tún lè bẹ̀rù ń bẹ̀ tẹ́ ẹ lè jí kókó? Pótápótá lajẹ́ ayé ńlá mi ẹ̀ níbẹ̀rù Ọlọ́run tó jọ dá wa. Àtọmọdé àtàlàgbà yín ò lè níyín o, ẹ̀ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Gómìnà Central Bank Emefiele, níbi tí wọ́n ti ń tẹ̀wó kawó, gbogbo owó tí wọ́n bá lákàntì ọmọ olè bàrà ò bá ń sá, ₦57 billion, ₦57 billion, sóun nìkan ni. Akpabio tóun jẹ́ Senate President, owó tí ń jẹ́jọ́ lé lórí òun jẹ́ ₦107 billion. Ẹ wá wojú ọmọ agbéwiri, the same Akpabio tó lẹ́jọ́ jẹ́ sóun ló tún rápálá tó tún di Senate President lórílẹ̀‐èdè Nàìjíríà. ₦800 billion owó Gulf Oil àtowó ITT, níbo ló wà lónìí? Owó tí wọ́n ní Ọbásanjọ́ kó jẹ nígbà tiẹ̀, kí ni wọ́n ṣe lé lórí? Wọ́n fi wá rúgbó ṣeré ni. ₦99 billion lówó tí Buhari invest sórí refinery Dangote. Wọ́n ti bà mẹ̀kúnnù láyé jẹ́. Oye tí bàbá Ṣèyí máa jí kó lásìkò tí wọ́n ní kò yé èèyàn. Ọ̀dájú ni gbogbo yín, kò sẹ́ni ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dénú. Ẹ̀wà dúró ohun tí Dangote nìkan produce lórílẹ̀‐èdè yìí, sóun nìkan ni. Ká tó ra yọ̀, ká tó ra Maggi, bẹ́ẹ̀ ò dọ́dọ̀ Dangote, ìyàwó olé ò ní í ṣe bẹ̀. Kí ló dé? Wọ́n ti bayé wa jẹ́, kólúwa ó yọ wá sí lókù. Ẹ̀wà dúró owó táwọn senators wá ń gbà lóṣù, kí ló dé? Látòrí ₦30 million ó di ₦40 million. Yàtọ̀ sáwọn allowances, kí lẹ fẹ́ fogún ayé ṣe? Àwọn tí ń para wọn torí yín nígbà ìdìbò ni wọn ò ní ròrí tó pé tóun tó tọ́ ni ká para wa lórí àwọn tí ò wúlò. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì ńlẹ̀mí jẹ́ bí sórí YouTube, Facebook, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé mbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi ìran táwọn afẹ̀mù wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi, bàbá tí sojú alábòsí kàṣà ń gbà.